Yes. You have been a role model. You have been a great motivation to a whole lot of people. We appreciate your humility. You are humble to a fault. We are so grateful to God. Ara yín lẹ máa ń jẹ́ kí inú wa dùn pé àjọmọ Nàìjíríà. Tá a bá ti wò pé ara oríire tọ́lọ́run fún wa lórílẹ̀‐èdè yìí, òun náà ní wípé Ọlọ́run ò sọ yín sí Korea, ó sọ yín sápá ọ̀dọ̀ wa ń bì. So ká ní pé Korea ló gbé lọ bá mi lè pè yín, ẹ̀ lè gbé dè mi lè gbọ́ sí yín. Ẹ kàn máa lo action mi ní mọ̀ nǹkan tẹ́ ń sọ. Pẹ̀lú mi nítorí pé orí pé ó gbé yín sápá ọ̀dọ̀ tiwa, inú wa jẹ́ dùn. We are grateful, we are thankful to God. People, I want you to please give a clapping ovation. Òsítà tí mo kúrò láti wọ̀ rí dá mi lóhùn. Òun ló fi jẹ́ wípé mo jẹ yọ̀ ẹ̀jẹ̀ rẹ̀. Mi ò ọlọ́run. Ní ìbọn tí mo gbé fún yín. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín. Iyọ̀ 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 jẹ́
Okay, kẹ́kọ̀ọ́ yẹn jáde.
Má jẹ́ kí.
No, ẹ
So we want to appreciate you. We see your many impact and we observe that even IP, you watch us, IPM, from behind. We know you watch us. You see what we do.
Yes.
And you encourage us. You come around to it's a great one for us. Afáfẹ́ dúpẹ́ lọ́wọ́ yín sà. Àmọ́ tá a lè ṣe fún ìjọ àmọ́ yìí pé ẹlẹ́dàá gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ kí orí tiẹ̀ náà sọ̀rí láyé kò ní jẹ́ kẹ́yìn náà wálẹ̀. Ẹlẹ́dàá gbogbo ẹni tí ẹ̀ ń pètè kòrò pé kí tiẹ̀ náà dá láyé kò ní jẹ́ kí tiyín náà wálẹ̀. Àwọn ọmọ yín náà ò ní dọmọ ọlọ́mọ. Ó rí bí àṣì ọ̀run gò. Ó ń pè fún yín tinútinú mi. Mo fẹ́ try kí n yọ comedy kúrò kẹ́ bá wọ̀ pé mo serious gan. Ẹ ní wálẹ̀. Thank you so much. Ayé ò ní rí yín tán. Ayé ò ní rí yín tán. Bẹ́ẹ̀ ni kò rí. So, sir, we really do not know how to appreciate you. We have this for you just to say thank you for coming. Kẹ́ bá a gbé síbi tí àwọn èèyàn ti lè máa mọ̀ pé ẹ tún ti wá again. Àwọn èèyàn ti béèrè béèrè, wọ́n ní pé àwọn fẹ́ rí yín. Mo jẹ́ pè yín, ẹ jẹ́ sọ wípé ẹ máa wá lóòótọ́. A dúpẹ́ lọ́wọ́ yín orúkọ gbogbo ìjọ IPM. Àwọn ọmọ wa, àwọn ọ̀pọ̀lọpọ̀ ló máa ń dára. Ara àwọn tó máa ń dára náà lélẹ̀, Brian Eben, ó aṣọ ló ń ṣe. Ó mọ̀ pé ẹ jẹ́ like aṣọ gan, so ó fi tó mi létí pé òun fẹ́ ṣe aṣọ fún yín torí pé ń bọ̀. Òun náà ló wà lọ́ọ̀kan. Brian yé kí pẹ̀lú mi kó máa bọ̀ wájú torí pé mi náà fẹ́ kó dáa fún yàn. Bóyá sọ fún báyìí, mo ní pé yes, bring it. Kí ló wà mẹ́? Kó dáa fún ẹ, kí ló wà mẹ́? Ó máa ń gbé aṣọ, ó wá ní.